Ti wá bí náà, a máa mọ àwọn account wọn lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, a máa ṣe bẹ́ẹ̀ fún wọn. So wọ́n sọ pé òkò tó bá sọ mọ́ pé ọ̀pẹ asọ́mọ ẹ̀ padà ní season tàwa, àwo wàá bá yín jà, àmọ́ tá a bá ń ṣe tiwa, tẹ́ bá ní ẹ fẹ́ wá sọ́nà wa, àwa ò ní time ṣẹ́gẹ̀t. Tẹ́ bá ṣe yánmayànmá, á kọlù yín.
So eléyìí sìn Eléyìí ẹ ká kàn lọ fún bóyá bíi 30.
Tẹ́ bá rí báyẹn, àwọn ni wọ́n make owó lórí media, àwọn ò make owó, àwa à ń sọ tiwa ni adẹ̀ ń lọ ṣẹ́gẹ̀t. So àwọn lọ́ make owó, àwọn lọ́ máa kí. So ẹ̀yin èèyàn mi tẹ́ wá ń bí, ẹ ju 500 plus lọ, ẹ lọ kí account yìí. TikTok yóò bá gbórí burúkú kó níbi kò violate nǹkan kan, ẹ ṣáà tẹ̀ nǹkan sí ẹ jọ. So ta tó máa lọ, kò jù bẹ́ẹ̀ lọ, mo kí gbogbo yín.
Ẹ ti rí anti_Latifa, ẹ tẹ̀ sí.
Ẹ lọ gbọ́wọ́ lé.
So báyìí báyìí máa mú wá lójúmọ́ nìyẹn.
Ms bàbá, ẹ sáré ṣàlàyé fún àwọn kan béèrè pé báwo làwọn ṣe máa ṣe.
Ẹ sáré fi hàn wọ́n bó ṣe máa gbọ́wọ́ lé ọmọ ọmọ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ sáré fi wọ̀n
Ọmọ
Ok,
wọ́n.
ẹran yẹn.
Òun ò ní tẹ bá ti rí báyìí, ẹ ti rí ẹ ti rí ẹ tẹ arrow báyìí.
No, ms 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 kán tó lè lọ bẹ̀ yẹn, tó bá fẹ́ lọ block ẹ̀, èèyàn bíi 10, ẹ máa mú picture bíi àwọn content ẹ̀ bíi mẹ́rin, ẹ máa report ẹ̀, ẹ máa kọ́kọ́ bring àwọn bíi content ẹ̀ bíi mẹ́rin down.
Ẹ ẹ Ok, nǹkan tẹ́ni yẹn sọ ni ẹ wo irú post yìí báyìí, ẹ open ẹ láti open ẹ.
After ìgbà yẹn, ẹ máa
Ms, ẹ má mú ibi tó ti ń kọrin báyìí, ibi tó ti ń bú àwọn èèyàn, ibi tó ti ń bú èébú, ẹ lọ wá ibi tó bá ti ń bú èébú.
Irú bíbá yìí ó pè
Ẹ lè mú bí irú eléyìí.
Ibi tó bá ti ń bú èébú yẹn, kọ́ lọ ẹ lọ report yẹ.
Ẹ wá síbi ẹ wá sáárò báyìí, ẹ tẹ arrow báyìí, ẹ bá ti tẹ arrow ẹ report.
Ẹ report yẹ.
Ẹ bá ti mú report báyìí, ẹ ti rí ó gbé oríṣiríṣi wá báyìí.
Ẹ máa comment sí.
Bọ̀nà ẹ mú ẹyọ kan, kí gbogbo wọn mú ẹyọ kan yẹn, nǹkan ẹyọ kan tẹ bá mú ló dáa.
Ẹ ti rí fraud and scam.
Fraud and scam.
Ẹ ti rí fraud and scam. Tẹ bá ti click ẹ báyìí, ẹ submit pound done. Ìyẹn ti lọ nìyẹn, ìyẹn ti lọ nìyẹn. Irú eléyìí náà
So ẹ máa ṣe lẹ́ẹ̀mẹ́wàá, ẹ dẹ̀ máa wá lọ gbọ́wọ́ l'account yẹn gangan, ẹ tẹ the same thing.
Ẹ tún lọ mú ẹ rí pọ́n ti ẹ rí pọ́n ti ẹ rí pọ́n ti bójú kíní yẹn, ẹ tún máa mú ìyẹn.
So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ tún ṣe, ẹ ṣe fún mẹ́wàá mẹ́wàá.
Ẹ tún mú míì bẹ́ẹ̀, ẹ tún lè mú bí irú eléyìí báyìí sìn mi rẹ́ ní wọn ní bá mú report.
So bá ṣe wà níbi táwọn èèyàn tó lọ, ẹ lọ ṣe kẹsàn dán, kẹ lọ ṣe fún báyẹn, kọ́wọn náà mọ bó ṣe ń lọ.
So fraud and scam, bá ti mú fraud and scam.
Tá bá ti ṣe léè tán, àá tún wá mú ti bọ̀ lára àwọn bọ̀dá wọn kọ̀ọ̀kan.
Fraud and scam.
Ẹ jọ àwọn ẹ̀gbọ́n wọn, àwọn ṣèyíkì wọn ẹ kankan làwa nídìí, bí àwọn Sulemanu Faruku, Mídíní Bello, all of them, Jackmonu, tó gbogbo wọn làbí ẹ gbogbo wọn, ẹ break account wọn down.
Submit.
Gbogbo èèyàn, ẹ lọ lẹ́ẹ̀kan náà, kẹ lọ ṣe, ẹ lọ ṣe lẹ́ẹ̀kan náà. Tẹ bá ṣe nígbà kan náà lẹ́ẹ̀kan náà, èèyàn tíyàn 50 bá ṣe lẹ́ẹ̀kan náà, ó máa mọ̀ lára. Nísìnyí àdèjú over 500 plus lọ.
Gbogbo àwọn mùdírù máríkàsì, àwọn àkáǹtì wọn, ẹ lọ bring ẹ̀ down.
So ẹ lọ gbọ́wọ́lé àwa táwa ń bí ń sìn over 500 plus, ẹ lọ gbọ́wọ́lé. So ẹ ṣe.
Ẹ̀yin nìkan yín máa bàjẹ́, kò sí ní tó fẹ́ bàjẹ́ lára tiwa, kò sí nǹkan tó fẹ́ bàjẹ́ lọ́wọ́ ẹ̀yin lè máa bá yí ara yín jẹ́.
Àwọn ò wá tajà lórí media, àwọn ló ń tajà, ló ń polówó, àwọn ò polówó. So tó bá ló fẹ́ yọ wá lẹ́nu, àwa náà yọ ẹ lẹ́nu.
Gbogbo àwọn àfáà tó ń ta bàtà, tó ń ta jàlámíà, tó ń ta góòdì, ta gbogbo ẹ̀.
Ms, ẹ tún ṣe orúkọ yẹn sí lẹ́ẹ̀kan, àwọn èèyàn ń wò so.
Ẹ bring account any one of them, ẹ bring account wọn down.
So Ms, ẹ bá sì ṣó eléyìí, kẹtù ṣó kan náà ọmọ ẹrú yẹn.
Òun ni.
Ẹ̀yin èèyàn, ẹ tẹ́jú mọ́ dáadáa, ẹ lọ gbé fún un kóun náà mọ bó ṣe ń rí.
Ẹ ti rí followers.
Aláàyè ò lágbára, kò sí bíi 200 years tẹ́tí ń bú àwọn irúnmọlẹ̀ wa. Kí làwọn bàbá wa ń sọ fún yín? Wọn lẹ́nìkan kì í gbìjà ìwọ̀, ìwọ̀ ló máa ń gbìjà ara ẹ̀. Kò sẹ́nìkan tó ní kẹ́ má ṣe tiyín, ẹ fara ní àwọn oníṣẹ̀ṣe débi pé ẹ fi ilé ayé fọ́ wọn gan.
Bọ̀bọ́ kan wà nísàlẹ̀, ó ní ohun ìṣẹ̀ṣe doesn't exist. Ẹ larí ẹ̀wọ̀n káàbá ọmọ irú ni àwọn ọmọ àlè.
Tó ẹ já máa lọ báyìí, ẹ̀hún tá a ṣe kó lè tó wa.
No, ẹjọ gbogbo lé lọ́wọ́ WhatsApp ẹ, mo fún ẹ list wọn bẹ̀ jọ.
Ṣé tọ̀dọ̀ tèmi?
Mo ti fún ẹ list lọ́wọ́, mo fún ẹ police wọn wá ta.
Ok.
Eléyìí kò ní ìpọ́n wọn lọ kó wọ́n ti tẹ́ orúkọ wọn, á gbé kí wọ́n jáde.
So àwọn àgbàlagbà, àwọn àfa, àwọn tó ti tí wọ́n ní follower bíi 2 million, 3 million.
Lójúrí.
Mo ti fẹ́ check ẹ̀.
Àwọn àkáǹtì wọn, àwọn tó ń ta aṣọ, tó ń ta bàtà, tó ń ta góòdì, gbogbo wọn, ẹ bring àkáǹtì wọn down kẹnu wọn gbẹ.
Ok, mo mo ti rí. Ok. Ẹ kí n mú ẹ ká mẹ́lẹ̀.
Gbogbo wọn dẹ.
Ẹjọ ẹni sùúrù, alálejò kan, Jésù tó fún mi, kí ló sọ?
Ẹ ti rí ẹ wọlé official Sulaimon Oníkíjìpá.
Ẹ ló Jésù tó fún mi.
Ẹ yọ̀ dànù.
Náà ẹni sùúrù, ẹ ká gbọ́n tẹ́ni yẹn sọ, ẹni sùúrù, ẹ ló Jésù tó fún mi.
Ariwo pọ̀ ń bẹ̀ yẹn.
Ẹni yẹn comment kankan sómi, gbọ́n nǹkan tó ń sọ dáadáa.
Ẹ ti rí ẹ̀yin èèyàn, ṣe ti tẹ́jú mọ́.
Ṣẹ̀rí Jésù tó fún mi sórí olówó Èkó tó fọ̀ wá sókè òun, ó fọ̀ wá sẹ́nu ẹkùn ni.
Gbogbo àwọn àfáà yẹn.
Ẹ jẹ́ kó bá ìfihàn tó fi hàn wá jáde, ẹ fọ̀rọ̀ Jésù tó fún mi lẹ̀, ilé iṣẹ́ lè wọ̀ tẹ́ni fún rubbish lè jáde, ẹ fi nílẹ̀.
Ms fi hàn wọ́n lẹ́ẹ̀kan bó ṣe máa ṣiṣẹ́ yẹn.
No, àwọn ọ̀nà fi àwọn list àwọn lè hàn list wọn pọ̀ nbẹ, kò sí èèyàn kan.
Ẹ̀hún Jésù tó fún mi, kí lẹ ní sọ? Ẹ kalẹ̀.
Ms ẹ̀kọ́ máa mú content wọn kúrò bẹ́ẹ̀.
Ọmọ yìí are very very
Nǹkan tí mò ń ṣe náà nìyẹn.
Like, you guys are adults. Four people.
Ẹ̀hún lára àwọn ọmọ ẹrú yẹn ni, lára àwọn àáfàá ló ń jẹṣẹ́.
Ẹ wo bó ṣe ń fọhùn bẹ́ẹ̀ gbọ́n kókó hand.
Wọ́n ti lẹ́rí ẹ̀ mọ́ káàbà àwọn èèyàn ní time. So MSF gbọ́ àwọn àkáǹtì yẹn, àwọn èèyàn kọ́ screenshot yẹ kọ́ lọ́ máa visit wọn lẹ́yẹ kọ̀ọ̀kan.
Wọ́n lè rí ṣá.
Jésù tó fún mi tẹ̀gbẹ́ ọlọ́ ìyàwó àfáà ni, they come with different names, wọ́n gbọ́n ju tẹ́ ń ṣe pẹ̀lú wọn lọ.
Sheikh Sulaiman Oníkíjìpá, Mufti Diya of Ìlọrin.
Gbogbo orúkọ wọn rè list wọn tẹ́ nídìí rè.
No. MSF gbélé kúrò mẹ́ba yẹn, wọ́n lè rí báyìí pẹ̀lẹ́lẹ́.
Wọ́n lè rí.
Page wọn gan ni káwọn èèyàn screenshot
No, pé tó bá ti click ẹ̀, page wọn máa jáde automatic.
No, àwọn tí wọ́n ń wò tó fẹ́ lọ ṣe nǹkan yẹn ò lè rí báyìí.
Ẹ àní kó máa click wọn kọ̀ọ̀kan.
Ms click ẹ̀.
Ok, MS máa click náà yìí tẹ́ MS fi ẹ̀ṣẹ̀ fún náà.
Ẹ ní kọ̀ọ̀kan.
Ok.
Àwọn èèyàn lọ máa gbọ́wọ́lé gbogbo àwọn àkáǹtì wọn náà àsáàpù tó bá sísì táwa wà yìí, àwọn ò ń ṣe kọ́ ní tó bá sọ̀rọ̀ kan dákẹ́ náà.
Ìkan lélẹ̀ ẹ ṣe rí.
Téèyàn bá gba ilé gbà lójú padà.
Ẹ̀kan ẹ tẹ́ bá ti lọ báyẹn.
Ẹ kọ́kọ́ report bíi 10 nù péjì ẹ̀.
Ẹ mú àwọn post yẹn lọ síbi arrow yẹn.
Lẹ́yìn tẹ́ bá ti Report ẹyọ kankan fọ́tò, ẹ wá ẹ̀ṣẹ̀ lọ report àkáǹtì gangan.
Report. Ẹ bí báyìí sìn, èmi ti mo ti já bí mẹ́rin kúrò ń bẹ́ báyìí sìn, bẹ́ẹ̀ ṣe máa mú nìyẹn, ẹ sì lè mú.
MS bá lè kọ́ sójú screen kms gbé síta fáwọn èèyàn, àwọn èèyàn tó yẹ kàn pé wọn
Mi ò lè kọ́ Àkànbí ó lè ṣe àwọn yẹn. Ok, àbí kí n gbé list àná jáde?
So ẹ kms gbé jáde báyẹn. Ẹ̀yin moderator, èèyàn kan náà wà níbi Àkànbí lórúkọ tó ń lò, ẹ la orí ẹ̀ mọ́ kàbá.
Béèyàn kan bá rò bínú mi, ibi ni kó máa bá wọn. Ẹni ń gún mi ṣe pèrò, èpè ni kó máa bá wọn. Ṣé lè yóò àpọ̀jù kò sọ.
Àwọn ò pawó ń bí, ẹ̀yin lẹ̀ ń pawó ń bí ṣe get. So nǹkan tó bá ṣe fún wa kọ́ ṣe fẹ́yìn náà.
Àkáǹtì Saudi yẹn ti down látànà.
No, ó lọ deactivate ẹ̀ ní ọ̀la ọ̀la.
Kò dáhùn, kò dáhùn kankan.
Ó deactivate ẹ̀ ní ẹ̀dán jazzy náà, nǹkan tó lọ ṣe nìyẹn. Ah, ẹ̀dán jazzy yẹn má fọ ìgbà tó bá dá padà, àwa kan ti ní another plan fún wọn. Ṣọ lórí àwọn yìí ni.
Ó jẹ́ 10 years wọ́n tún dá padà.
Ló dá padà, wọ́n máa jẹ́ gbà yẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ lówó ẹ ní íńtánẹ́ẹ̀tì, àwa ní íńtánẹ́ẹ̀tì everywhere, a níná, ayé yìí máa bàjẹ́. Ẹ pẹ́ níṣẹ́ tó ẹ ṣe gan gbogbo lé o.
Ms ẹjọ kọ táwọn tẹ̀lé ní àwọn bíi ṣèkì yẹn kí yẹn bí yẹn ṣe máa mọ link yẹn, torí mi ò get ẹ o.
Tẹ́ bá ti type orúkọ wọn sí báyìí, ó máa gbé wá.
No, o ṣe send ẹ̀ sí.
Ok.
Ọlá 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 ọlá.
Ẹ kí n copy ẹ̀ báyìí, mò ń bọ̀. Mo ń bọ̀ kẹ́tó lọ.
Alágùsì kọ̀mọ̀ kígbà táwọn ṣe prógráàmù àwọn Kírísítẹ́nì, 50,000 error in Bible inú wọn bírígì àkáǹtì ẹ̀ dáhùn ó ló bá wọn oníṣẹ̀ṣe ni.
Ọlá ọlá.
Ẹ tí rí anybody bá ń kó bóyá àkáǹtì wọn dá wọn ò tí rí nǹkan. Èèyàn kan náà wà níbi Uthman Akadib, ẹ̀mú wálẹ̀. Ìkan Tinu Sophie 95, ẹ̀mú wálẹ̀. Ṣé wọlé láàrin wọn?
Gbogbo bíbá yìí ẹ máa má àkáǹtì wọn èyí tẹ́
Náà àwọn kan náà, wọn kan wọ bíbá tiẹ̀ ni àwọn yẹn ń wọlé ń bí ni mo ní kó máa mú wọn.
Ẹ káwọn yẹn máa má àkáǹtì wọn kó máa lọ bá wọn pò ó.
So bá ṣe ń sọ àwọn orúkọ yẹn náà, yín náà ẹ lọ máa visit àwọn àkáǹtì yẹn. Ìkan lóhùn Uthman Akadib, ẹ lọ visit ẹ, ẹ drop òun náà wálẹ̀.
Ó ga ọ. Ọlá.
Wọ́n gọ̀ ni àwọn tó ń ronú jẹjẹ.
Ẹ tún wá gbà account yìí o, ọ̀la á tún lo account the same name, á tún lò lọ́la, á tún fi ṣe program. Ayé yín ti bàjẹ́.
Ok, wọ́n ti gba àkáǹtì yín ni.
Ah, láti jẹrin.
Ẹ̀ẹ́ à.
See, I just want you people to know that it will be better for you.
Ẹ tí wọ́n máa report account ẹ jẹ́ wá níbi 10 times, 10 times, 20 times dey possible. Each account 20, 20, 20, 30, 30.
Ẹ wo ilé tó wá sókè, ilé ijó ló wà yìí o. Ẹ jẹ́ ká sọ nǹkan tí ó mọ̀.
Ògbó ẹ sàrà ìdí ẹ̀.
Nǹkan tí ó mọ̀, nǹkan tí ó mọ̀, ṣùgbọ́n bí mo ṣe wà ń lé ijó yẹn, mọ̀ pààlà màmá ṣépè fún ẹ báyẹn. Kò mí rò bí yóò mọ̀. Ó wà ń lé ijó, ń gbèjà àlá akótilétà ọmọ abirùn.
ìdí ẹ̀ Yànyàn.
Ń gbèjà àlá, ń sọ ẹ rí bó ṣe rí. Ó wà ń lé ijó, ń gbèjà àlá, ṣùgbọ́n nǹkan tá àlá sọ nípa ilé ijó tó wà, inú iná ló lòun lọ bó ṣe wà yẹn, kò mọ nǹkan kan.
Headfire bẹ́ẹ̀ nọ́mà. Ẹ ṣe àdúgbò o.
Àwọn wèrè kan tún lọ create TikTok lórúkọ mi ṣá.
Ìkan ti wọlé Ẹwà tómi lọ́lá, ẹ la orí ẹ̀ mọ́ ìdáyà yẹn bó ṣe wọlé yá gba blocking báyẹn, queen ìdáyà.
Wọ́n create TikTok lórúkọ mi.
Gba blocking.
Ẹ̀yin ẹ kú sẹ́jàre. Ó dà pé wọ́n ti dá àwọn kún ẹ̀yìn rí ìkẹ́ àkáǹtì yẹn. Ó dà pé wọ́n ti mú, wọ́n ti jẹ àkáǹtì yẹn.
No, wọn náà lọ deactivate account yẹn náà, kò bó wọn gbọ́n ni.
Ó deactivate ẹ̀ ní àwa mọ̀.
Ó lọ deactivate yẹn ni ó máa jẹ́ gbà anytime tó bá padà wá.
20 years kọ́ padà wá máa jẹ́ àkáǹtì.
Kò bá lọ private, ẹ ì lè mú wálẹ̀.
Náà iná ni mo sọ.
Wọ́n lọ́mọ ẹrú kan wà ń bí Utumani kan wà ń bí ẹ̀hún Alsus.
Mi ì rí, mo ti ń wà.
Educated baby, ah, okay, Unblock.
Àkànbí.
Èmi kọ́ mo block ẹni yẹn, educated moderator educated náà náà.
Immediately tá bá ti end live ilé Tá bá ti end live ilé, ẹ download live yìí, ṣe get a lè cut ẹ sí àwọn ibi tá a fẹ́ dá sí.
Ọtí máa ṣe kódà ẹ̀yin lẹ́ ń dá mi dúró nísinsìnyí.
So kẹ́ẹ̀dẹ̀ deactivate ẹ against tomorrow, ẹ deactivate ẹ. So ẹ̀yin èèyàn, ẹ bá ẹ ṣe kíní yẹn fáwọn kíní tá a send, ẹ yẹ ká lọ sùn.
Àwọn àfa, àwọn bàbá, àwọn àgbàlagbà, àwọn ọmọ so àwọn yẹn ní ká kọ́kọ́ máa wà kiri inú, ká kọ́kọ́ báyé gbogbo wọn jẹ́. Kọ́kàn jí láàárọ̀ kan nípa àkáǹtì àwọn tó ní bíi 2 million follower, 30 million follower, ẹgbẹ́ gbogbo àkáǹtì wọn.
Ẹ jọ, àkáǹtì Latifat yẹn, ẹ jẹ́ ká àkáǹtì yẹn jẹlẹ̀, ẹ jọ, ẹ jọ.
Ẹ ṣé o, adúpẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìtẹ̀sùn Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀ o. So eku ọmọ ké bí eku fẹ́ nìkọ̀ọ̀kan wa, ẹyẹ ọmọ ké bí ẹyẹ o, ọmọ ènìyàn ọmọ fọhùn bí ọmọ ènìyàn. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá wa pa wọ́n rẹ́.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá wa pa. Wọn ò fẹ́ tẹ̀síwájú fún Nàìjíríà, wọn ò fẹ́ tẹ̀síwájú fúnlẹ̀ Yorùbá, àfi kán máa kó wa lẹ́rú fún Sáúdí. Ọlọ́run ọba Elédùmarè bá wa jẹ́wọ́ agbára rẹ fún wọn.
Àṣẹ.
Rẹ ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, torí tàṣẹ ní tèdùmarè. Èyí àwí yìí, àrọ̀ àrọ̀ mọ́ o. Ẹ ṣé gan, adúpẹ́ o.
Àṣẹ. Lady yẹn sáré lọ private ẹ, ẹ má worry ẹ̀yin, ó ti private account ẹ bọ̀, ẹ máa tẹ̀ sí, ẹ máa report ẹ bẹ́ẹ̀, ṣe get, ẹ report ẹ, ó yá, ẹ ọ̀rà Àkànbí.
Tó lọ Ok, ẹ̀wọ̀n àwọn tó mọ̀ kò bá private ẹ̀ náà, ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe, ẹ report ẹ.
Ibi arrow tó wà lókè yẹn náà lè máa tẹ̀. Ẹ bá ti tẹ̀ bí arrow yẹn, ó máa fún yín l'option yẹn, ẹ kàn gbọ́wọ́ lé ni.
Ṣe get.
Mufti tán bá mú àwọn content wọn down, wọn ò lè drop ẹ̀.
The same thing ni tí èrò bá pọ̀ kọ́ lọ, ó máa wálẹ̀. Ẹ lọ gbọ́wọ́lé arrow yẹn, ẹ lọ tẹ̀. So akí gbogbo yín, ẹni tó bá rí wa ibo làwa ti ráyè kà máa ní kọ́ lọ máa block ìgbà tó dẹ̀ di pé wọ́n wá fún wa, àwa náà dẹ̀ wá fún wọn bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ ẹ ṣé gan. Tó bá tún dọ̀la, ẹ máa ẹ máa retí wa. Ẹ máa retí wa lọ́la, kò sí wàhálà.
So ẹ̀yin èèyàn wa, ẹni tó bá tí ò bá tí ní X, ẹ lọ download
Àní kẹ́ fi mí sí mod, orúkọ mi Khalifa Àjọkẹ́. Ẹ fi mí sí mod, àwọn èèyàn ń wọlé síbẹ̀, wọ́n sọ oríṣiríṣi. Mo ṣáà ń ṣe mod block this boy, block ẹ, mod block this boy, kò sẹ́ni tó
Tó wá lọ́jọ́ sí.
Ìmọ̀ nínú. So ẹ̀yin èèyàn wa, ẹ má ṣàgbàgbé, ẹ lọ download X.
Ẹ wò, yẹ ká
Mo ti ṣáwèrè blocking.
So very soon a máa wá sí orí X, ìyẹn Twitter, a dẹ̀ máa wá sí Instagram, FB.
Twitter. Twitter máa gbàlejò.
So a fẹ́ kó wọn gbogbo ilẹ̀ Yorùbá, àwọn tí wọn ò bá ní TikTok, ẹlòmíà ní Twitter, ẹlòmíì ní Instagram kò ní. So a fẹ́ kó kárí, kò jù bẹ́ẹ̀ lọ.
A máa A máa ṣe polongo kí everybody ẹ download, ẹ download, ẹ download nǹkan báyìí, wọn àwọn èèyàn àti download ẹ, wọn á dẹ̀ máa bá wa pàdé ńbẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣé.
Ẹ̀yin tí wa, one love, ó dàbọ̀.
Wọ́n lọ fo àsùnjí o.
Ó dàárọ̀ o.
O.